Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn láti rí i pé ẹ darapọ̀ mọ́ wa. Ìwà kan wà tí ó ń mọ́ àwa ènìyàn lára. Ìbéèrè wa pọ̀. A sì ń retí ìdáhùn nígbà gbogbo. A gbà wípé ìdáhùn yìí ló lè yọ wá kúrò nínú wàhálà tí a bá wà. Ìyàtọ̀ ìwé mímọ́ nìyí o. Tí ẹ bá ka ìwé mímọ́ dáradára, ẹ rí i wípé ìdáhùn wà fún gbogbo ohun tí èèyàn lè máa là kọjá. Lónìí, a fẹ́ wo ènìyàn pàtàkì kan bí ó ṣe béèrè àwọn ohun tí ó lè fún un ní ojútùú sí ìṣòro tí ó ń là kọjá.
Matthew orí 11, à ń wo ẹsẹ̀ 28, 28. Ó wí pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi yóò sì fi ìsinmi fún yín. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 29, 29, ní ẹsẹ̀ 29, ó ní ẹ gba àjàgà mi sí ọrùn yín tí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín. Lónìí wàá rí ìsinmi, ìsinmi nínú ẹ̀mí rẹ, ìsinmi nínú ọkàn rẹ, ìsinmi nínú ẹbí rẹ, ìsinmi nínú ayé rẹ, ní gbogbo ọjọ́ ayé rẹ lórúkọ Jésù. Ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín. Ní ẹsẹ̀ 30, ó sọ ní ẹsẹ̀ 30, nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ǹjẹ́ o ti gbọ́ nípa ohun tí ó sọ? Ó wí pé wá, ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ènìyàn tí ó ní ẹrù wúwo lé lórí, ó ní ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín. Ẹ wo eléyìí lẹ́ẹ̀kan sí i. Ó sọ wípé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí. Ó ń pe gbogbo ènìyàn, ẹni tó tóbi, ẹni tó ga, ẹlẹ́ṣẹ̀, aláìsàn, ẹni tí ó wà lábẹ́ ìdálóró tí ayé ń yọ lẹ́nu, ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi. Ó wá wí pé gbogbo wa la lè wá báyìí lónìí, ìwọ yóò wá. Bí o ti ṣe ń bọ̀ lónìí, ìsinmi yóò wà nínú ọkàn rẹ, torí pé ó sọ wípé èmi yóò sì fi ìsinmi fún ọkàn yín. Ẹni tí kò ṣèké rí, ó sọ wípé èmi yóò fi ìsinmi fún yín. Ẹni tó ní gbogbo agbára láti mú gbogbo ìlérí tó bá ṣe ṣẹ, ó wípé èmi yóò fún yín ní ìsinmi. Ẹni tí ó ti fi ìsinmi fún àwọn ẹlòmíràn látẹ̀yìnwá, ìmúpadàbọ̀sípò fún àwọn ẹlòmíràn, ìsọdọ̀tun fún àwọn ẹlòmíràn, ẹni tó ti fi ìgbé ayé ọ̀tun fún àwọn ẹlòmíràn ní ọ̀pọ̀lọpọ̀ àìwọ̀n ìran tó ti kọjá, ó ní èmi yóò fi ìsinmi fún yín. Ọ̀rọ̀ tá a pè ní ìsinmi yìí, kí ló túmọ̀ sí? Ó ní ìtúsílẹ̀ kúrò nínú ìsìnrú. Ó ti ń ṣeré, ó ti ń jìyà lábẹ́ ìsìnrú. Báyìí ó wá ní wá, èmi yóò fún ọ ní ìsinmi. Lónìí yìí, ìtúsílẹ̀ kúrò nínú oko ìsìnrú wà nínú ayé rẹ lórúkọ Jésù. Èkejì, ọ̀rọ̀ tá a pè ní ìsinmi yìí, kí ló túmọ̀ sí? Ó ní gbígba ìmúláradá kúrò nínú àìsàn, ìmúláradá kúrò nínú àìsàn. Nígbà tó bá ń ṣàìsàn tí à ń gbọ́ sọ́tún sósì, tó ò mọbi tó ti lè rí ọ̀nà àbáyọ àti ìtura, ṣùgbọ́n Kristi wí pé èmi olùwòsàn, olùṣègùn, oníṣègùn ńlá, ó ní èmi yóò fún ọ ní ìmúbọ̀sípò kúrò nínú àìsàn, ìlera kúrò nínú àìsàn. Ó lẹ́tà tó kàn tá à ń sọ nípa ìsinmi yìí, ó ní ìtura fún ọkàn rẹ. Olúwa ni ó ní ó tu ọkàn mi lára. Báyìí nígbà tí ọkàn rẹ tó bá ti ń fa ní wàhálà báyìí, ó wá tó Olúwa wá. Ọ̀rọ̀ tá a pè ní ìsinmi yìí, ó lè mú ìjì ayé rẹ kó dáwọ́ dúró, kó sọ pé ìjì dákẹ́. Lónìí ìsinmi wà fún ọ, àlàáfíà wà fún ọ. Báyìí ìbàlẹ̀ ọkàn ó wà fún ẹ lórúkọ Jésù, nítorí ó wí pé èmi yóò fún ọ ní ìsinmi. Ó ní.
A ti rí i lónìí wípé Ọlọ́run fẹ́ láti gbà wá. Ó fẹ́ yọ wá kúrò nínú ewu tí a bá lè tọ̀ ọ́ wá. Kò sí àwíjàre kankan níwájú Ọlọ́run. Ó fẹ́ wẹ̀ wá mọ́, kí ó fún wa ní ìwà mímọ́, kí a lè ní ìrírí oore ọ̀fẹ́ rẹ̀. Máa gbàdúrà lójoojúmọ́ Láti ní ìrírí yìí lọ́tun. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́ bí o ṣe ń ṣe eléyìí. Àmín.
Ìkẹrin báyìí, ó túmọ̀ sí ìtúsílẹ̀ kúrò nínú ìjìyà. Ìjìyàkíjìyà. Kristi ti wá, ó wí pé olè kì í wá bí kò sí láti jalè àti láti pa àti láti parun. Ó wá sọ pé ṣùgbọ́n èmi ti dé. Lónìí yìí ó ti wá, ó ti wá sínú ẹbí rẹ, ó ti wá láti wá yí ohun gbogbo tó lòdì kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Ó wá láti wá fún wa ní ìtura kúrò nínú ìjìyà. Báyìí, ìtura ti ẹ̀mí. Báyìí, nígbà tó bá dàbí ẹni pé o káàárẹ̀, ó sú ẹ, ó ti rẹ̀ ọ́, ó dàbí ẹni wípé ohun gbogbo ti dorí kodò nínú ayé. Báyìí Kristi wá dé, ó ní wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì dé ìwọlé lórí, èmi yóò sì fún ọ ní ìsinmi. Ó ń sọ nípa ìtura fún ẹ̀mí rẹ. Báyìí, ìsinmi, ìsinmi, gbígbé nínú abẹ́ òjìji rẹ̀. Ó ní ilé tí agbára òkùnkùn kò lè dé. Ó ní ibùgbé tó jẹ́ wípé ìkọlùkọgbà kankan láti inú agbára òkùnkùn tí ò lè wọlé síbẹ̀. Ó sì sọ pé wá sí ọ̀dọ̀ mi, èmi yóò sì mú ọ kí o máa gbé lábẹ́ òrùlé mi. Báyìí ó ní wá, wá, wá gbé lábẹ́ òrùlé mi. O nílò láti wá kó wá sí ọ̀dọ̀ rẹ̀. Ó ní gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì dé wọlé lórí, ẹrù wúwo wà lórí ọkàn rẹ, ẹrù wúwo ní àyà rẹ, ẹrù wúwo lẹ́yìn rẹ tó ré ọ́ mọ́lẹ̀, tó dorí rẹ kodò, tó dàbí ẹni pé ó fẹ́ kó o rì sínú ọ̀gbun. Báyìí ó wá ń fẹ́ ìyè látọ̀dọ̀ Ọlọ́run. Báyìí lónìí yìí, ìtúndámọ́dánilójú ìgbàlà lẹ́kùnrẹ́rẹ́ wà, yóò gbọ́ ọkàn rẹ là. Mo ní yóò gbọ́ ọkàn rẹ là. Ohun gbogbo tí o ti lérò pé kò ṣeé ṣe tẹ́lẹ̀ nínú ayé, gbogbo rẹ̀ Olúwa yóò mú kó wá jẹ́ kó ṣeé ṣe nínú ayé rẹ. Yóò ṣeé ṣe nínú ayé rẹ. Mo ní yóò ṣeé ṣe nínú ayé rẹ. Èrèdí nìyí tó jẹ́ wípé òǹgbọ́ tí Olúwa olùgbàlà, Olúwa àwọn olúwa àti ọba àwọn ọba, tó ń gbọ́n tí Olúwa olùgbàlà wa, olùràpadà wa. Báyìí ó yẹ kí o lè sọ bí o bá ń fẹ́ kí òpin kó dé bá gbogbo ìṣòro tó ń dojúkọ, ìṣòro ti ìsìnrú, ìṣòro ti àìsàn, ìṣòro ti ìkáàárẹ̀ ọkàn, àti ìṣòro ti ìjìyà, àti ìṣòro ti àìsí ibùgbé, àti àìsí ààbò, àti àìsí ìpamọ́. Báyìí ó ti gbọ́ wípé Jésù wípé wá. Báyìí gbogbo ìṣòro wọn yẹn yóò wá di yíyanjú. Òní ni ọjọ́ rẹ láti wá. Mo ní wákàtí rẹ láti wá nìyí. Bí o ṣe wá, kó o wá pẹ̀lú ìrètí tí a kò lè fi nǹkan tó ń fẹ́ dùn ó, nítorí wípé ò ń bọ̀ sí ọ̀dọ̀ ẹni tó lè túni sílẹ̀. Báyìí mo fẹ́ gbàdúrà fún ọ báyìí, Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi. Bàbá onífẹ̀ẹ́, bàbá aláàánú nìyín. Ẹ sọ wípé ẹ ó fi àánú hàn fún olúkúlùkù. Ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò tánú, ẹ kì yóò kọ̀ sílẹ̀. Olúwa, gbogbo àwọn tí wọ́n ti wá yìí, ẹnìkọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sẹ́yìn, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira wípé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sàn wá sí inú ọkàn wọn, kí ojúlówó ìgbàlà látọ̀dọ̀ yín kó sì sàn wá sí inú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah. Olúwa ti ṣe é. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ bàbá Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà, olúkúlùkù báyìí yóò gba ìmúláradá wọn ní orúkọ Jésù.
Gba ìdáǹdè rẹ báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Ìtúsílẹ̀ látòkè wá fún olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kó sì bẹ̀rẹ̀ sí ríran. Arọ dìde báyìí kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tó ní irin tá a ti fi di ẹsẹ̀ wọn tàbí àlébùkálébù, ọwọ́ Ọlọ́run kàn yín nísinsìnyí. Rìn dáradára, dúró ṣinṣin ní orúkọ Jésù. Odi àti adití, gba iṣẹ́ ìyanu ti gbígbọ́nà àti sísọ̀rọ̀. Olúwa, iṣẹ́ ìyanu kíṣẹ́ ìyanu tí àwọn èèyàn yín nílò, ẹ fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn báyìí. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ti ìtúsílẹ̀ kó wà níbi gbogbo níbí lórí ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀ ní orúkọ Jésù. Olúwa, ẹ ti ṣe é, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún yín bí ó ṣe bùkún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó ń gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé láti kàn sí wa pẹ̀lú ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè yín lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ pinnu, ẹ múra sílẹ̀ láti jẹ́ alábàápín nínú ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa níbi ètò ńlá yìí. A dúpẹ́ púpọ̀.